My beautiful and amazing people, still on justice for Mohbad. Hey, wonders they say it shall never end. Prime Boy, Mohbad childhood friend, has been advised say make him go get SAN wey go stand with am gidigba on top of this Mohbad case, or else in kirikiri dey very very confirm. Because the more wey im dey come out come talk, the more im dey implicate himself more, dey give the Nigerian government and the Nigerian police more evidence to bring am down. My people, make una come, make we follow hear this analysis so that we go fit judge am if truly say the coming out wey Prime Boy dey come out true true say na to come scatter things, no be to arrange. Make una come chook mouth for inside the matter. But before then, I still remember una humble girl Rakis. I mean they bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my returning subscribers, may God continue to bless and replenish your pocket for always supporting this brand. To my first time viewers, thank you for stopping by. Make una watch so that una go fit chook mouth wetin una think about this whole matters. Let's go there, guys.
Makes sense. Don't just come out and blabber rubbish. Say the right things that will make sense. That will say, okay, that will even make the us here say, okay, that's possible. But gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, they're impossible. And it doesn't make any sense to you guys that what you're saying is impossible. Prime Boy came and brought one Prado and knocked on it. Knocked on it. Is that a punch? Why didn't he punch it? Let us see. We're not stupid though. Just prepare for Prime Boy. If you don't want them to give him state defense lawyers, get him a good lawyer. And you know what that costs. And Wasan, I can't reduce sentence any, but then when you go, you guys are lying. He will go to prison.
Well, me, I would still advise them. Don't contribute for public lawyer now. Contribute for a SAN for Prime Boy. Because oh, public lawyer come out bone. Public lawyer nǹkan tó máa ṣe ń kúrò náà inquest kò máa lọ bèrè question, that is all.
Owó SAN náà máa wọgbó ni. Let me be honest with you.
Yes, ma'am.
Owó SAN gan máa wọgbó ni because iye kí tó bá wùn yín kẹ́ sọ SAN, kẹ́ sọ fún SAN kò lè bọ́nú ilé pé kò bá Mohbad.
Ọmọ mi, do you know Prime Boy recently demonstrated the fight?
What I'm saying, I saw it when he was knocking on the window. He didn't punch the window. He didn't punch the glass.
No. He was demonstrating the fight like he said, I was sitting like this. Then Prime Boy, oh yeah, he walked by me. Oh, and by me by. He was now punching me like this. Then he now said I should leave. I now stood up and left. He didn't see it.
Lágbájá, Lágbájá, Prime Boy tí ń ya wèrè.
And he remembers. And he remembers. You know what?
Prime Boy should be checked into a mental home.
Oh yeah, we don't want everything.
He's not mad though. He's not mad.
I agree with Dawa when he explained it that day. He remembers everything tó ṣẹlẹ̀. Kò yá wèrè. Ó dẹ̀ mọ nǹkan tó ń ṣe pẹ̀lú sitting positions and he doesn't know that.
Kò ya wèrè kankan.
Guess what? He's giving them enough evidence at nail it. He's adding to what is on ground already. And I'm saying this here, gbogbo ẹ̀yin Prime Boy supporters, go and tell him. Thank him for helping the government. The state prosecutors are waiting for him. He has helped them. And he has helped them. Huh?
He's only restless. He's not mad. A mad person does not remember details.
No, he's a nervous wreck. That's what we call nervous wreck. Listen, because he's nervous and he doesn't know what to do. So he will come out and say anything he wants to say. But while doing that, he's helping us make the case clearer, make what happened between him and Mohbad clearer. And now, this last sitting positions that he's shown is a very, very key evidence. Como. Keep doing a good job, Prime Boy. We will make our time shorter in court, Shemo. It'll be faster and it will help a lot. So, and if you, your evidence against Wunmi, àwọn ìyá àgbàlagbà, one old woman was still saying, I was listening on Temi's platform, I was at work, I couldn't join. So, let on play lánàá tí the British was playing yesterday. She was saying, she stabbed him in the neck. You know that some illiterate is still among them. Ṣé mọ̀, ó dà pé àwọn illiterate yẹn ti reduce there. Wọ́n ti reduce there. Àwọn kan ti understand. Àwọn illiterates kan yìí wà ń bẹ, stark illiterates wà ń bẹ pé they don't know go from come. She was still stating In the 99th hour pé wọ́n stab ẹ̀ ni tí wọ́n ti sọ fún wa pé wọ́n stab ẹ̀, ṣé pé ẹranko lèèyàn mi? And this is why àwọn kan ò di, because tó bá rán wọn lọ school, ó bá àlà orí wọn kò kìwé sínú ẹ̀, they will never pass an exam. Those are the kind of people that I see with Lati, Lati inclusive. Tó bá la orí Lati kàn fìwé sínú ẹ̀, kò lè pass exam yẹn, because I see people who are really dense still saying no nonsense. But I listened to the IT guy this morning that they were playing here. IT guy ti sọ́tàn. Ẹ lọ listen sí. I'm just waiting. I mean, we are finished. We thank God we are almost at the end of their corona thing. The next thing we're waiting for is for them to tell us who and who is going to face the state prosecutors. And when you say you want to face state prosecutors, you are almost losing your case. So state prosecutors wọn kì í fìyàn lẹ̀ o. Wọ́n máa dín yín mọ́ ẹni, as you know, ajá máa dín yín mọ́yàn, wọn ò ní jẹ́ ju ẹ lẹ́ o.
Okay, I don't know if you can hear me. So people might think, let's what Omami was just saying now. Let's just okay. Let me. I don't know if you can hear me. Can you hear me?
Yes, we can.
Yeah.
Okay. Okay. Some people might think what we just said now is actually a lie. So now look at Prime Boy here and let's listen to what he has to say.
Tell me, can he be on the big camera or the big page? I don't know what you call it. Are you saying Brekete did not give them a chance? Because I've been waiting.
He didn't.
Oh, fantastic. What did I say?
He didn't.
He's not a madman. Ẹrú bí gbogbo èrò ló ya wèrè bíi titi yín ni. You want to come and dirty the guy? You guys already dirty. Dirty roll in the mud with the pig you are carrying around.
Guys, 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 let's power tap. Let's power tap, guys. Let's power tap. Sister Cindy, can you put me on the big screen? Sister Cindy,
See what? On the big screen,
guys, let's power tap.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti mò tọ̀, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti mò tọ́.
You know, I said that Brekete, I was saying it the other day, maybe it wasn't here.
Òun náà ní fẹ́ ṣẹ̀wọ̀n.
I was saying there's no way Brekete will want to be involved in this thing anymore. Èèyàn tí wọ́n ti pè ní, tí wọ́n sọ pé suspect, ẹ wá fẹ́ gbé ní.
Kò ní fẹ́ ṣẹ̀wọ̀n.
Ta ló wọ Echo? Ṣé president náà wọ Echo ni?
Ó dàpá tọ̀dọ̀ ọmọ mi ni. Èmi kọ́, èmi kọ́ o, àríwá o.
I've turned it off.
Sister Temi, okay, Emma Ori. Let's just listen to the audio. I don't think Sister Temi is available.
You guys don't worry, màá ṣe experiment yẹn fún yín sìn. Ẹ máa rí experiment yẹn. Ẹ máa rí experiment yẹn sìn. This is where Darusha is sitting down. You can see. This is where I was sitting down. I was sitting down at the owner's seat. I was sitting down at the owner's seat. So Mohbad change. So wọ́n yà mí lẹ́nu bí Darusha ṣe ló ṣojú òun o. Kẹ́lẹ́ máa mọ̀ pé ayé bọ̀bọ́ yẹn ti bàjẹ́ o. Wípé Prado glass. Má gbà náà. Má fún bẹ́ẹ̀ náà. Ẹ wọlé fún ọdẹ àwọn ọmọ tó sọ ni.
It's from the recording. Just hold on. You see what I'm talking about, Omomi.
He actually.
Àwọn ilé ló rọ̀ sí àwọn ilé eléyà bí ọkọ̀ ṣe lè lónà fọ́. Tó bá lọ délé lónà fọ́ ilé máa pa owó Mohbad jẹ́ yàmáyàmá ni. Is Mohbad crazy? Báwo ló ṣe máa gbá gíláàsì mọ́tò yẹn ṣe? See, this is where I was sitting down. Bí mo ṣe ń jókòó lélẹ̀, ó ti yẹ bí mo ṣe jókòó lélẹ̀. Wá gbà. Ó ti yẹ bí mo ṣe jókòó lélẹ̀. Ó ti yẹ sábẹ́ ẹni fún bọ̀bọ̀ ìṣúlẹ̀. Bí mo ṣe jókòó lélẹ̀, ó ti yẹ Mohbad dẹ̀ lọ tọ̀nà wá bẹ́ẹ̀. Kó o máa sọ fún mi get out. Máa sọ fún mi get out. No, wọ́n bá ń gbé fún mi wá. Ìwọ wá síwájú mi. Máa gbá mi blow. Get out from the car. So as you can see now, bóyá gbá mi blow now, get out from the car. Oya, security.
Did you hear that? Ọmọ mi, did you hear that? Bó ṣe ń gbá mi blow lélẹ̀.
Yes, I heard it.
Ó ní ó lọ turn bó ṣe wá síwájú bó ṣe wá ń gbá mi blow nìyẹn. I'll play it again. I'll play it again. Oh.
Èmi ṣá, I knew that Brekete will not give them any audience. Àbí wọ́n ya wèrè ní ṣé Brekete yà dìde níbi títí yín ni? Ẹ̀yin tí torí yín ti dàrú, ẹ̀yin tẹ́ pé career criminals ni yín. You see the truth, you insist it's a lie.
You have your own life to live. I have my own life to live. You can't tell me how to live my life. Torí pé mo kọ́ ẹ pé kò má báyàwó ẹ̀ jà.
Guys, please, you guys need to tap. You guys need to tap right now. I just got a notification that whatever I'm playing has violent stuff in it. It has violent stuff in it. So you guys need to tap unless it's either I'll get blocked or the live gets blocked or something. So you guys need to keep tapping. I'll have to start it all over again, but please, you guys need to tap. Please, you guys need to tap. I'm going to play it.
Maybe you should leave it.
It's not the first time I've been reported, so
Prado lè lé nítorí olóhùn. Mohbad open the door. Bàbá ẹ bá mi sílẹ̀kùn Prado yìí. You guys don't worry, màá ṣe experiment yẹn fún yín sìn. Ẹ máa rí experiment yẹn. Ẹ máa rí experiment yẹn sìn. This is where Darusha is sitting down. You can see. This is where I was sitting down. I was sitting down at the owner's seat. I was sitting down at the owner's seat. So Mohbad change. So wọ́n yà mí lẹ́nu bí Darusha ṣe ló ṣojú òun o. Kàdé máa mọ̀ pé ayé bọ̀bọ̀ yẹn ti bàjẹ́ o. Wípé Prado glass. Má gbà náà. Má fún blow náà.
you will share blow. Guys, tap, oh, tap, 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 tap.
Àwọn ọmọ tó ń sọ ní.
Tap, guys, tap, guys. This is the recording. Don't worry, it's going to play.
Àwọn ilé ló rọ̀ sí. Àwọn ilé eléyà bí. Ọkọ̀ ṣe lè lónà fọ́. Tó bá lọ délé lónà fọ́ ilé máa pa owó Mohbad jẹ́ yàmáyàmá ni. Is Mohbad crazy? Báwo ló ṣe máa gbá gíláàsì mọ́tò yẹn ṣe? See, this is where I was sitting down. Bí mo ṣe jókòó lélẹ̀, ó ti yẹ bí mo ṣe jókòó lélẹ̀.
Please listen, guys.
Wá gbà. Ó ti yẹ bí
Tap, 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 tap.
Ó ti yẹ sábẹ́ kí fún mi kú bọ̀bọ̀ yìí. Bí mo ṣe jókòó lélẹ̀, ó ti yẹ Mohbad dẹ̀ lọ tọ̀nù wá bẹ́ẹ̀. Kó wọ́n máa sọ fún mi pé get out. Máa sọ fún mi pé get out. No, wọ́n bá ń gbé fún mi wá. Ìwọ wá síwájú mi, máa gbá mi blow. Get out from the car. So as you can see now, bóyá gbá mi blow now, get out from the car. Oya security go di mo bá di mo. When I came down from the car, when I came, mo bá tèmi lọ, wọ́n ti di mo bá di mo. Mi ò rí anybody, mi ti lọ sórí stage. So, báwo ni ìdáhùn ṣàṣewádìí from afar? I left the scene. Bí mo yẹ ṣe yẹn, I left the scene. Mo kúrò mi ò rí wọn mọ́. Tí tó fi lọ mi ò.
You can see how he acted. You can see how he acted the whole thing. So I'm going to also show you. He said he turned around. You know, CTC, everybody, Wunmi said Mohbad turned around. Adura no said the same thing. Now, who is now lying? Prime Boy has acted the whole thing now. He said, bó ṣe ń gbá mi blow lélẹ̀, ó dẹ̀ ní kí n get down. Ọwọ́ á mú, wọ́n mú síta, wọ́n mú kúrò ń bẹ̀ yẹn, èmi wá lọ sórí stage. So we don't need to go in search of so many things. So as per uncle wa tó ṣojú wọn.
No. What caused the fight? This is the reason. O. I was the one that was shouting Mohbad when he finished singing at the general. So Mohbad wanted to come outside and come and meet us. The guy has to use hand and cross Mohbad on his neck and take him back. That was the reason Mohbad para to him that these are my people. Let me talk to them. Let me. But you don't go sha.
Who is this one? This one is Perkins now. Ẹni tó ṣojú ẹ̀. Let us now check. Ó ṣojú àwọn ọmọ.
Kábíyèsí, aláyé tó ayọ̀ ọ̀gá mi, ẹ wà á yọ lọ. Mo lọ́wọ́ gbogbo yín, mo lọ́wọ́ kábíyèsí, aláyé tó ayọ̀ ọ̀gá mi, kábíyèsí,
Guys, please stop. Guys, please stop. You can only encourage us by you guys tapping. I won't play so many videos because there are some that are not necessary for social media. But please, the ones you listen to now, please tap. Let's just keep on power tapping.
aláyé tó ayọ̀ ọ̀gá mi, ẹ wà á yọ lọ. Mo lọ́wọ́ gbogbo yín, mo lọ́wọ́ gbogbo yín, àdìgbò ẹ̀tọ́ àti ọ̀rọ̀ lágbára lọ.
It don't say now on the burial day, go not even just Ogun. Still going to play. Is the recording?
Mọ́tò yóò lọ. Mọ́tò yóò lọ. Ìyàwó ẹ̀rẹ̀, ìyàwó ẹ̀rẹ̀, àwọn ọmọ ìyàwó. Àwọn ọmọ ìyàwó.
Ní sóríire. Ee, a máa tó pé lẹ́yìn àbọ̀ ti yà mí. Wa Obama, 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 Obama.
Don't worry, still play. I want you guys to listen to this place very well.
Mọ́tò mi wá sí mọ́tò tuntun náà ló ti gbé wa. Àwọn sábà ń lọ bọ́ mọ́tò ìlú ṣá. Àwọn ọ̀dà Haúsá kí ni gbọ́gbọ́ wọn lẹ́yìn wọ́n ti ṣe wọ́n ti pa wọ́n ti kú lọ́wọ́ ní ìlànà wọ́n ti pa wọ́n ti kú. Yàrá ní kiri, Yàrá a máa jà o, àì máa jà ìgbà yìí lé mi, àì máa jà ìgbà yìí lé mi, kọ́ ìkọ̀kọ̀ ṣe tọ́lẹ̀, àì máa jà. Ìtọ́ ni mi mo fọ bẹ́ẹ̀ ni bọ́dì, ẹni máa parí ni kò parí, o ẹ àti bẹ́ẹ̀ sílẹ̀ ní pa, a máa jà ìgbà yìí lé mi, èyí ṣe, a máa jà ìgbà yìí lé mi, eléyìí tó jẹjẹ mi jọ sọ́dẹ̀, a máa jà ìgbà yìí lé mi, a máa jà ìgbà yìí lé mi, àbújá rè
Wait,
àmọ́ pé bẹ́ẹ̀ yẹn wà ǹjẹ́ mo jẹ́ lè jẹ́
ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ẹ̀yà ẹ̀ jẹ́ kí sọ̀rọ̀ fún ẹ, ṣé kò ní ìjọba àwọn ní sùúrù, ìjọba tó fẹ́ ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, àbọ̀mọ̀, ṣùgbọ́n orí ọjà tí ṣò máa ń lọ, tó máa ń dín gbà mí, ọ̀yà máa tó máa gbọ́, ọ̀yà ká ti ṣe báyìí, ọ̀yà ká ti ṣe báyìí, ọ̀yà òkè ṣó pọ́sibú kájọ àkàmá ṣe ra wa. Ìyẹn tún kọ́, ṣó pọ́sibú kájọ àkàmá ṣe ra wa. Àjàbá parí ni oṣù, ṣó mọ̀, ṣé ọ̀dà sáà
Obama, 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 Obama. Tí àwọn kiri wá wú ẹ̀, tí àwọn kiri wá wú ẹ̀.
Ó ní kó tó ṣẹlẹ̀ lójú sọ́nù.
Ó ní ṣe ẹ èmi náà mọ̀ ṣèbíjà ọjọ́ yẹn ló ṣẹlẹ̀. Hey, ọmọ mi, can you see how I fantastically used AI to doctor something?
Èmi ò jẹ à ṣẹ́gbọ́n mi jẹ́ ọjà sọ bẹ́ẹ̀.
This is another one.
Ṣẹ́gbọ́n mi jẹ́ ọjà sọ nílẹ̀. Ìdájọ́ sọ dúró bàbá ìdájọ́ sọ pé ìdájọ́ Sunday yóò fa ikú ẹ̀. Mo fọ́ ẹnìbọ̀dì tó wà bẹ́ẹ̀ jẹ́ ìlànà ilẹ̀. China ti gbọ́. China rí kó lọ fà. Lọ fà. Ẹ̀yin ẹ̀yẹ́ Yàóṣà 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 má sọ̀rọ̀ yẹn mọ́. Yàóṣà Yàóṣà má sọ̀rọ̀ yẹn mọ́. Má sọ̀rọ̀ yẹn mọ́. Má sọ̀rọ̀ yẹn mọ́. Má sọ̀rọ̀ yẹn mọ́. Láì sọ̀rọ̀ ẹ̀ àwọn ẹgbẹ́ máa sọ̀rọ̀ yẹn lọ́fà. Láì sọ̀rọ̀ yẹn lọ́fà. Ó ti tọ́ à mo mọ̀ kọ́ tí mo sọ. Àdájọ́ àdájọ́. Ọjọ́ sọ ni nínú ayé, ọjọ́ ìjà kó pàtà bẹ̀pẹ̀, ìyà tó jẹ mọ́ mi lò.
No, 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 play. We get many, then plenty, but no, just louder. No, just louder. No, just louder. Then plenty. Ah, evidence choke. Evidence choke. Welcome, Brother Oluwatosin. Please, guys, let us tap. Let us tap the screen. If you know you're enjoying the discussion, yeah, Nike send one lion. Just tap on your screen. Sister Temi, please come and take the major screen so that people will keep on tapping, please.
Let me shrink myself.
Let me quickly add to this.
Let me shrink myself. Shrink myself.
Is it okay to talk now? Sister Timmy's mic is open.
Chai, be like say omo me dey for echo. Omo Chai, be like say omo me dey for echo. Omo Chai, be like say omo me dey for.
Yeah, Mr. Olúwatósìn, ṣe ti ṣe tán? Oh, àmì Mr. Mo ní Mr. Olúwatósìn, Mr. Dawa, you're done, right? Àmì Mr. Mo ní Mr. Olúwatósìn, Mr. Dawa, you're done, right?
Yes.
Àmì Mr. Mo ní Mr. Ọba mi sódà pọ̀dọ̀ yìí ni. Ah, oh, Mr. Olúwatósìn, ẹ bá gbẹ́nu sí mic. Ẹ káàárọ̀.
Sister Temi, mo kí yín jàre, ẹ káàárọ̀. Mo dẹ̀ kí everybody. Mo kí everybody o, and everyone listening. I greet everybody. You know, I've
Sister pẹ́ẹ́ tí kí wa káàárọ̀ lénìí, ṣe mọ̀ pẹ́ẹ́ tí kí wa káàárọ̀ kò dáa o.
Èmi àbí Mr. Olúwatósìn?
Ẹ̀yin gangan, Sister Temi gangan, ẹ̀ tí kí wa káàárọ̀ mọ́.
Ah, mo ti àì káàárọ̀ ẹ̀ẹ̀mejì mo ti ṣe káàárọ̀ bí mo ṣe ń jí. Mo jí láago 1 òru, mo kẹ́ káàárọ̀.
Ẹ tún wa kí, ẹ tún wa kí.
Mo jí ní 5 o'clock, mo sọ ẹ káàárọ̀.
Ẹ̀hẹ́n, káàárọ̀.
Ó yá, ẹ káàárọ̀ ẹ̀yin ìyá o. Ẹ jẹ́ kéènì san wá o. Ẹ ṣé o, ẹ kú ọ̀rọ̀ wa o. Ẹ kú ìtẹ̀sí o. I greet you all specially. Thank you. Olúwatósìn, ẹ máa sọ̀rọ̀ lẹ́fà àwọn pípù yìí sílẹ̀, ẹ sọ̀rọ̀ tí yín jàre.
Oh, okay.
Màá tó kò láàrin wọn, ẹ má wọrí. Ẹ̀yin ni mò ń dúró dè.
Yeah, everything is actually fine and good. About totally lórí ọ̀rọ̀ justice, I've said I don't even want to say anything because time of debunking or doing anything is actually over. But definitely, táwọn narratives mi kan bá ń jáde, you just need to just like enlighten listeners, because àwọn èèyàn kan náà wà ní side ọ̀dọ̀ wa ń bí báyìí that like bí gbogbo case ṣe yé àwọn kan kò yé everybody náà tó bẹ́ẹ̀. So, and maybe sometimes when maybe like discussions like this are coming up and maybe we need to also just touch on them so that people can understand what exactly is happening. And we have like new people also joining, I mean, each and every day regarding this whole case. So, but ṣe rí gbogbo case lójú tèmi, kò ìtì ọ̀gẹ̀dẹ̀ ni, kò tó nǹkan tí anybody ń yọ ọ̀bẹ àbí àkẹ́tì at all in any way. The truth is out there. They know the truth, and àwọn náà mọ nǹkan tó sọnù lọ́wọ́ wọn tó ń wá kiri. And for those of us who have actually been part of this for the past one year, I think we know what the truth is. And it is just good láàrin ara wa ń bí báyìí, just look at it wípé tó bá jẹ́ wípé social media gan ni court of law, with the things that Lágbájá has played now, ṣé case gan ò ti yanjú fúnra ẹ̀? Ṣé case ò ti yanjú fúnra ẹ̀? And you see, there is something in life which I want each and every one of us to learn from, and maybe even people listening to learn from, is this. If you find yourself in any situation or any case tó require lawyer, àbí tó ti involve pé o gbọ́dọ̀ gba lawyer fún, you have to be very, very, very careful with the things you say. That is why if the police arrest you, they will say they are reading you, say you're right or whatever, that anything you say can or will be used against you in the court of law. Now, this whole thing tí ọmọ Prime Boy yìí lọ ṣe yìí, it has just established the whole fact that truly there was a fight. If it is now two fighting, ìwọ ló máa ní láti lọ Establish yẹn because ó dà ní pé English ò kì í yé ẹlòmíì. If you hit somebody, àbí téèyàn bá gbá ẹ tó ò gba onítọ̀hún yẹn padà, if you want to go and report it, wọn kàn lè sọ pé epo kí o fighting normal categorize ẹ̀ sí fighting ni. So for the fact that even with his own illustration now, which he has demonstrated himself, has now proved beyond every reasonable doubt that truly there was a fight, which their own lawyer have also confirmed that truly there was a fight. So kí wá ní issue tó fi jẹ́ wípé maybe like one person is denying or one person is not denying? You see, this whole case to me is as good as over. And it is just funny because most times tí mi bá ti wá bíbá yìí, máa ń try láti wà lọ́dọ̀ wọn lọ́hùn yẹn to listen to what these people really really say. And some few days ago or whatsoever, I was listening to Crunch Coin. You know, I respect her so much. But sometimes I understand this whole justice for Mohbad of a thing can actually, like throw you off your balance, especially if you invest your emotions into it. And she came and she was giving some nonsense narrative affirmatively. Tẹ́ bá lọ wo fídíò tí Darosha ṣe, ibi tí Mohbad jókòó sínú mọ́tò, ibi tí Darosha jókòó sínú mọ́tò. And I'm like, is this woman normal? And thank God with the video Lagbaja just played now, confirmed àwọn tó wà nínú mọ́tò gangan, which is Prime Boy himself, confirmed the sitting arrangement that Darosha was actually sitting beside the driver. And this lady came, ẹ tẹ́ bá jókòó, mo ti wò 75 times tó bá yí mi lórí. Don't you know that if you are making a video, that it is actually going to show you on the other side? If you are making a video, especially with your right hand, don't you know it is going to bring you to this other side? This thing is just common sense. But you see, the thing is, if you've invested so much into hating this other person, kó tó mọ̀, ó máa jẹ́ kéèyàn máa wí kàtàkàtà, wà máa wí kóbókóbó, and that is what is happening here. Yesterday, I was listening to one of them, ṣé Lizzie Diamond àbí kíníkan kíníkan. And when they were talking about, oh, they were asking Gurexi about the question or whatever. And I think Gurexi was being diplomatic about like, okay, what of the outcome or whatsoever. Like, ó dà ń pé, ah, ibi tí government àbí lawyer fẹ́ gbé ọ̀rọ̀ yìí sí leléyìí. And this lady was saying like, no, that if the government or even their own private autopsy confirms that this guy died of a natural cause, or maybe it was the fight or the wound or the kíníkan kan, that it is a lie, that they should do it to co-establish wípé wọ́n bá jà, wípé they should just do it. And I'm like, what is this? That they must establish it that, wait, do you know this woman of a girl from anywhere? Do you know her? What exactly is your personal issue with her? Why just come up and inherit other people's enemy? And that's the problem with some of our people. And tẹ́ bá wo gbogbo even àwọn rancor, àwọn ọrùn kinní kan tó ń ṣẹlẹ̀ lórí social media space, mò ń bẹ̀ jà, ìwọ ń bú mi, ìwọ ń bú ẹ. Tẹ́ bá notice ẹ, this whole thing starts from people inheriting other people's enemy. Tí tèmi bá bú mi, èmi náà máa, anybody tó bá ti bú tèmi, èmi ni máa lọ defend ẹ̀ ń bẹ́ẹ̀, èmi ni máa lọ ṣe kíní kan kí tèmi lè rí pé mo like ẹ̀. Tó bá wá dọ̀la, tèmi pẹ̀lú tèmi bá wá jà ńkọ́? You don't need to inherit people's enemy. It is none of your business. But that is one thing I've seen on this space. Everybody just want to, in order to form unnecessary loyalty. Ẹlòmíì, most of us tá a ṣe wà lórí justice for Mohbad, most of us, I can say like 90 to 95% of us, títí tí ilé ayé máa fi parẹ́, àní ríra wa sójú. Àní ríra wa sójú. The chances of the probability of even meeting each other is limited. I was discussing with somebody, someone sent me a message and said like, and I said like, me lè sọ bóyá tí justice for Mohbad bá ti tán, tí gbogbo ẹ ti kó kangara ẹ̀ lẹ̀, tá bẹ̀rẹ̀ nǹkan mi, then maybe I can share my contact with people and we can talk. But it's a social media space.
You don't even know who is who. So how do I now want to come out kí n wá gbéjà oníjà sórí kí n máa defend èèyàn? You don't even know Wunmi of a person. Ẹlòmíì tí bọ́ ṣe ń show picture Wunmi tó lórí kíní kan, tí Wunmi bá kọjá lára ẹlòmíì kó lè dámọ̀ pé Wunmi lélẹ́yìí. And I